Báríkà Jímọ̀ gbogbo ẹ̀yin tí tèmi. Ẹ wò, mo tún sáré wá já gbogbo ẹ̀yin fine girl baby. Ṣé kí n sáré já yín? Ó ti yé yín. Ṣé o rí bọ̀bọ́ tó ń fẹ́ yẹn? Ó ti mọ gbogbo ẹbí ẹ̀, gbogbo ọ̀rẹ́ ẹ̀ ló mọ̀ ẹ́. Wọ́n máa ń pè ẹ́ níyàwó wa. Ọkàn ẹ wá ló ń balẹ̀. Ọ̀gá, má gọra ẹ o. Ṣé o rí ọkùnrin oríṣiríṣi ni wọ́n wà o. Àwọn tó tiẹ̀ máa sọ pé mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n jẹ́ ká ṣe ní secret. Ṣé o mọ̀ pé ìyẹn ti gbé ẹ débẹ̀ tán pé kò sí nǹkan kan tó lè pa yín pọ̀, ó fẹ́ máa yọ ẹ dùn ni. Ìwọ náà dẹ̀ máa ṣe kí ni? Wàá máa gba title ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá tẹ́ ẹ lọ́rùn. Ìwọ tó bá mọ̀ pé ìyẹn kò tẹ́ ẹ lọ́rùn, kó bá ta ẹ sá, torí kò plan anything pẹ̀lú ẹ̀. Ṣé wàá rí àwọn kan wà, everywhere ló máa gbé e wò. Òun náà ò ní nǹkan kan tó fẹ́ plan pẹ̀lú ẹ o. Kò plan future pẹ̀lú ẹ o. Ó rí ẹ pọ́mọ ẹ̀lẹ̀ ní o dúró re, o fine. Ó mọ̀ pé àwọn ọkùnrin wọ́n like nǹkan tó dáa. Gbogbo wọn kọ́ ló lè ṣe kí ni, wọ́n lè invest sí nǹkan tó dáa. Ó kàn rí ẹ, ó kó ẹ jẹ pé fine girl ni ẹ́. Ó ti lọ, ó ń gbé ẹ jáde, ó fi ń boost ego ẹ̀ ni. Kì í ṣe pé bóyá ó kó ẹ jẹ báyẹn pé bóyá ó fẹ́ fẹ́ ẹ sílé. Má rò bóyá o ti lọ́kọ. Beauty ẹ ló ń fi hàn àwọn èèyàn pé ọmọ ẹ̀lẹ̀ yẹn bóyá lè tó, èmi ni mò ń fẹ́. Bóyá ó rí ẹ pé classic girl ni o, máa everything luxury, screaming luxury. Ó fẹ́ jẹ́ káyé mọ̀ pé ọmọ ẹ̀lẹ̀ yẹn ṣe lè tó, èmi ni mò ń fẹ́. Oríṣiríṣi ọ̀nà lọkùnrin máa fi ń fi obìnrin hàn. Ìmíì dẹ̀ ó open generally, tó bá ní relationship, kò ní fi bò fún anybody, 'cause á wò pé kí ló ṣẹlẹ̀. But ìyẹn ò ní pé ó fẹ́ fẹ́ ẹ. Ní tó máa fi mọ àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ ẹ sílé, ṣé ó ń share dreams ẹ pẹ̀lú ẹ? Ṣé gbogbo future ẹ̀ ṣe jọ ń plan ẹ̀? Kí ló mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí in the next 30, 20, 15, 10 years? Kò bá ẹ sọ. O ò tí ì rọ́kọ, so má bá ẹ fowó ẹ ṣeré. Má bá fowó ẹ ṣeré, kówó ẹ pamọ́. Kó o dẹ̀ máa bill ẹ̀ déédéé, ó ti yé ẹ. Má gọra.